Problem.
Yeah.
So let me see what you have.
Yeah, sure, but ẹ má bínú o, ó dà pé mo ti rí ojú yìí rí. I don't know why.
Really?
Am I mistaken?
I don't know.
The Grid restaurant, I think, over the weekend.
Oh, yeah.
Yeah.
The Grid restaurant where you were.
Yeah. Mo approach table yín, then I was.
Then mo da ọtí sí ẹ lórí. Right. Níbi tó ti ń ṣe bí nuisance. I remember you very well. Why tó ṣe ń ṣe báyẹn níjọ́ yẹn? Why tó ṣe ń ṣe bí onídọ̀tí, tó ń ṣe bí olórun, tó ń ṣe bí ẹni tí ò ní common sense? Ìwọ àtàwọn ladies kan nìkan wà ń bẹ ẹ̀ ń jójú ẹlẹ́yà, ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. I saw you. I saw everything. Nígbà tí àwọn èèyàn gidi, àwọn èèyàn tó wà responsible, tó wà níbi iṣẹ́, tó ń wá àtijẹ àti mú kiri, ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ̀, ẹ lọ sí irú ibẹ̀ yẹn, ẹ lọ ń ṣe rubbish pẹ̀lú level ẹ̀. So èèyàn tó bá tiẹ̀ rí ẹ níjọ́ yẹn, wọn tiẹ̀ lè mọ̀ pé okay, èèyàn kan tó tiẹ̀ wà responsible a bit báyìí ni. So oníṣẹ́ gidi lọ́wọ́ ló lọ ń ṣèranù níbẹ̀ yẹn lọ́sàn-án gangan. For real?
Showing now on Yoruba
Wood.